Bátìrì ọkọ̀ ni Ayẹni lọ́ọ́ jí tú tọ́wọ́ fi tẹ̀ ẹ́ l'Adó-Èkìtì. Àfàìmọ̀ kí ìwà tí ọmọkùnrin ẹni ọdún 52 kan, Olùṣègùn Ayẹni hù má sọ ọ́ dèrò ẹ̀wọ̀n pẹ̀lú báwọn ọlọ́pàá ṣe wọ́ ọ lọ sílé-ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn pé ó lọ́ọ́ jí bátìrì ọkọ̀ kan gbé. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe sọ, ẹ̀sùn kan ṣoṣo tó ní í ṣe pẹ̀lú olè jíjà ni wọ́n torí ẹ̀ wọ́ ọmọkùnrin náà wá sílé-ẹjọ́. Agbèfọ́ba Inspector Akínwálé Oríyọ̀mí sọ fún ilé-ẹjọ́ pé Ayẹni ṣe ẹ̀ṣẹ̀ náà lọ́jọ́ 6 oṣù kẹta ọdún yìí ní déédé aago 10:30 alẹ́ ní agbègbè òpópónà tó lọ láti ìlú Adó-Èkìtì sí Ìyìn-Èkìtì. Oríyọ̀mí sọ pé ọ̀daràn náà jí bátìrì ọkọ̀ kan tí iye owó rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 28 náírà àti jálá epo bẹntiróòlù mẹ́rin tí iye rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 4 tó jẹ́ ti Ọ̀gbẹ́ni Festus Afẹ́. Ìwà yìí ni wọ́n sọ pé ó lòdì sófin olè jíjà tí ìpínlẹ̀ Èkìtì ṣe lọ́dún 2021. Ṣùgbọ́n agbẹjọ́rò ọ̀daràn náà, Ọ̀gbẹ́ni Emmanuel Sùnmọ́nù, bẹ ilé-ẹjọ́ pé kó fààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún oníbàárà òun pẹ̀lú bó ṣe sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Ó ṣèlérí pé kò ní í sá tí wọ́n bá fún un ní bẹ́ẹ́lí. Bákan náà ni agbèfọ́ba tọrọ ààyè ráńpẹ́ lọ́wọ́ ilé-ẹjọ́ náà pé kí òun lè rí ààyè láti ṣàyẹ̀wò sí fáìlì ẹjọ́ náà àti kí òun lè kó àwọn ẹlẹ́rìí òun jọ láti wáá jẹ́rìí lákòókò tí ìgbẹ́jọ́ náà bá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n adájọ́ ilé-ẹjọ́ náà, Onídàájọ́ Bánkọ́lé Olúwaṣánmi, gba béèlì ọ̀daràn náà pẹ̀lú onídùúró kan. Ó sọ pé onídùúró náà gbọ́dọ̀ mú fọ́tò pélébé méjì sílẹ̀ àti pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé ní agbègbè ilé-ẹjọ́ náà. Lẹ́yìn èyí ló wáá sún ìgbẹ́jọ́ mi-ín sí ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí. Taofeek Surdiq ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.